Ǹlẹ́ o, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì mi Wá Kọ́ Yorùbá. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin tó wà lórí ìjòkó gbígbóná báyìí.
Hello.
Ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà tí ẹ̀ ń wò wá báyìí wípé àrà ọ̀tọ̀ ni a ní lónìí lójú fọ́nrán Wá Kọ́ Yorùbá. Àwọn kan wà lórí ìjòkó Wá Kọ́ Yorùbá lónìí. Wọ́n ní ìbéèrè láti dá wa lóhùn ní èdè Yorùbá. Bí wọ́n ti ń kọ tẹ́lẹ̀, ìbéèrè wà níbẹ̀ yẹn. Ṣùgbọ́n kí a tó lọ, fún ẹ̀yin tí ẹ ó máa wò wá, ẹ jẹ́ ká gbọ́ orúkọ àwọn tó wà ní orí ìjòkó tí àwọn olóyìnbó máa ń pè ní hot seat. Ìjòkó gbígbóná náà wà báyìí. Ṣé ìdí yín ò gbóná jù? Ẹ ní ìbéèrè láti dáhùn lónìí. Ẹ jẹ́ a mọ orúkọ yín. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ tiẹ̀?
Orúkọ mi ni Títí.
Títí, orúkọ tiẹ̀ ńkọ́?
Orúkọ mi ni Kórèdé.
Kórèdé, ẹ káàbọ̀ sórí Wá Kọ́ Yorùbá. Orílẹ̀-èdè Finland la bí yín sí. Ó jẹ́ wípé ọmọ orílẹ̀-èdè Finland àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ẹ̀yin méjèèjì. Báwo lẹ ṣe wá gbọ́ Yorùbá?
Wọ́n kọ́ wa. Wọ́n kọ́ wa nílé.
Ta ló ń kọ́ yín?
Ìyá wa.
Ìyá yín ló ń kọ́ yín lédè Yorùbá. Ó dáa bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ń wò ó, ká má fi àkókò ṣe òfò. Mo ní ìkòkò kékeré kan tó wà níwájú yín níbẹ̀ yẹn. Mo láti sọ fún yín pé ẹ rẹwà o.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Àdúpẹ́. Ẹ ní ìbéèrè bíi 12 ló wà níbẹ̀ yẹn. Ẹ dẹ̀ ní àǹfààní láti dáhùn márùn márùn tàbí mẹ́fà mẹ́fà. Oníkálukú á máa mú ẹyọ kan, tí kan bá ti mú, ìkejì náà á mú tó bá ti dáhùn tán. Bẹ́ẹ̀ ni a ó ṣẹ̀ṣẹ̀ títí a ó fi parí Wá Kọ́ Yorùbá tòní. Ṣùgbọ́n kí a tó lọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún àwọn aráalé kí wọ́n darapọ̀ mọ́ wa.
Darapọ̀ mọ́ Wá Kọ́ Yorùbá o. Ẹ darapọ̀ mọ́ Wá Kọ́ Yorùbá o.
Ó dáa, ẹ jẹ́ a lọ nínú àwọn ìbéèrè tó wà ńbẹ̀. Ta ló fẹ́ kọ́kọ́ lọ? Títí lóun ló kọ́kọ́ fẹ́ lọ. Ó yá, Títí Láyọ̀, mú ìbéèrè kan. Má gbàgbé ẹ̀rọ ìsọ̀rọ̀ rẹ o. Kí ló wà níbẹ̀?
What is winter season in Yoruba language? Ìgbà yìnyín.
Ìgbà yìnyín. Ó gbà o. Tàbí ìgbà
Ìgbà òtútù.
Ìgbà òtútù. O ṣeun. Kóredé.
Say this sentence in Yoruba language. I am not going to school today, but I will go tomorrow. Mi ò fẹ́ lọ sí ilé ìwé lónìí. Mo máa lọ sí ilé ìwé lọ́la. Ṣùgbọ́n
Mi ò fẹ́ lọ sí ilé ìwé lónìí.
Ṣùgbọ́n mo máa lọ sí ilé ìwé lọ́la.
Ṣé mi ò fẹ́ ni?
Èmi mi ò lọ. Tàbí èmi mi ò fẹ́.
O ò fẹ́, I don't want to, but I don't want to kọ́ ló wà níbẹ̀ yẹn.
No, èmi mi ò lọ sí ilé ìwé lónìí. Ṣùgbọ́n mo máa lọ lọ́la.
Ok, ẹ ṣé o, ẹ bá mi pàtẹ́wọ́ fún. Ó yá o, ẹ mú ìbéèrè tó tẹ̀lé. Ẹ má mú àwọn yẹn síbẹ̀ mọ́, ẹ lè fa àwọn yẹn sórí tábìlì. Kẹ máa sọ̀rọ̀ sókè o torí àwọn aráalé o.
What is Monday and Saturday in Yoruba language? Ẹ dúró náà láti kọrin yẹn. Àìkú ní Sunday. Ajé ní Monday. Ajé ní Monday, Àbámẹ́ta ní Saturday.
Ó yá, ṣó dá yín lójú bẹ́ẹ̀? Ó dá lójú?
Bẹ́ẹ̀ni.
Ó dá lójú pé àìkú ni Monday?
Rárá, Ajé ní Monday. Àbámẹ́ta ní Saturday.
Ó gẹ̀ẹ́tì mi. Ajé àti Àbámẹ́ta, ẹ pàtẹ́wọ́ fún. Ó dáa, ó yá.
Kí ni ẹ̀yà ara yìí ní èdè Yorùbá? Ọwọ́ náà.
Kí ló wà ńbẹ̀?
Ọwọ́.
Ah, ọwọ́ kọ́ nìyẹn o.
Àti ìka ọwọ́.
Ìka ọwọ́. Ìka ọwọ́ mélòó ló wà ńbẹ̀? Mélòó ni ìka ọwọ́ wa?
10.
10, ẹ pàtẹ́wọ́ fún. O ṣeun. Ó yá o.
Ẹni tí ó wà ní àwòrán ń ṣe? Ọmọ kékeré yìí ó ń kàwé lọ́wọ́.
Ó ń ka ìwé. Ọ̀rọ̀ ìṣe kà, ó ń ka ìwé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Ó yá. O ṣeun. Ah, ẹ̀ ń wú mi lórí o.
Dárúkọ ẹ̀yà ara mẹ́rin. Ẹsẹ̀.
Ẹsẹ̀.
Ọwọ́.
Ọwọ́.
Irun.
Irun. Okay.
Irun àti ètè.
Ètè. Ṣé irun jẹ́ ẹ̀yà ara ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ok o. Èmi rò pé irun yàtọ̀ ni. Ẹ pàtẹ́wọ́ fún. O ṣeun. Ètè. Ẹ̀hẹ́n, ìyẹn ò ní nǹkan kan. Ní báyìí, o láti ẹ̀hẹ́n, mo mọ̀ọ́mọ̀ fi ìyẹn sí. Èyí tí ò bá ti ní nǹkan kan, o láti sọ nǹkan kan ní èdè Yorùbá fún àwọn aráalé. So it's a blank check. Ìwọ ló máa sọ èdè Yorùbá kan fún àwọn aráalé.
Jígí ni mirror ní Yorùbá.
Ah, o ṣeun. Jígí ni mirror ní èdè Yorùbá. O ṣeun, ẹ pàtẹ́wọ́.
Say these greetings in Yoruba language. Good afternoon, goodbye, good evening. Ẹ káàsán, ó dàbọ̀ àti ẹ káalẹ́.
Ah, ẹ bá mi pàtẹ́wọ́ fóun náà. Ah ah.
Kí ni Yorùbá ń pè ní balùwẹ̀? Bath, tub,
Bathtub. Tẹ́ bá tún fẹ́ sọ ńkọ́?
Bathroom.
Yeah. Ibi a ti ń wẹ̀, ilé ìwẹ̀. Yorùbá ní balùwẹ̀ tàbí ilé ìwẹ̀. Ó ṣeun, bathroom. Ó ń wò bí ìyẹn. Ó yá.
What is animal called in Yoruba language? Ẹranko ni.
Ẹranko ni, ẹranko ni. Ọjà fẹ́. Ẹranko. Mélòó mélòó ló kù? Ẹ bá ti dáhùn ẹyọ kọ̀ọ̀kan yẹn, ó ti tán.
Mẹ́rin. What does akẹ́kọ̀ọ́ ni mí mean? I'm a student.
Akẹ́kọ̀ọ́ ni mí, I am a student. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Ó dára, ó dára. Ètò tóbi jù yẹn gan-an ni, ó tẹ̀ dá bẹ́ẹ̀.
Kí ló wà nínú àwòrán yìí? Mélòó ni?
Kí ló wà?
Mo sọ pé kí ló wà náà.
Oní kí ló wà? Ó yá, túkà.
Kí ló wà nínú àwòrán yìí? Mélòó ni? Ìwé ó wà nínú àwòrán yìí.
Ìwé ló wà nínú àwòrán yìí.
Àti ìwé tó wà nínú àwòrán yìí.
Mélòó ni wọ́n?
Márùn-ún.
Márùn-ún. O ṣeun, ẹ bá mi pàtẹ́wọ́ fúnra yín. Ah, ẹ àwọn aráalé, ṣáwọn ọmọ yìí wú yín lórí báyìí? Ẹ ṣé o. Ṣóṣì kù ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Àṣẹ fẹ́ dáhùn ẹ̀ náà?
Méjì ló kù.
Ó yẹ ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan kó ní kálukú dẹ̀ ṣe tó bá pẹ́ ṣì fẹ́ ṣe yẹn.
Àwọn wo ni Yorùbá ń pè ní olùkọ́? Àwọn teacher.
Teacher, teachers, ó dáa.
What is the meaning of the name Ọmọláyọ̀?
Ọmọláyọ̀.
Child is happiness.
Tàbí kí ni ayọ̀?
Child of happiness.
Ẹ kí ni ayọ̀?
Joy.
Joy, ó yá, sọ dáadáa.
Child of joy.
Or child is Joy.
joy.
Ọmọláyọ̀, child is my joy. Ẹ pàtẹ́wọ́ fúnra yóò tẹ̀ ẹ́, ó gbìyànjú. Ọmọláyọ̀. Mo dẹ̀ máa ṣe fídíò lórí àwọn ìtumọ̀ orúkọ ní ilẹ̀ Yorùbá láìpẹ́ tí a lè kí gbogbo wa náà lè mọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ gbìyànjú gan, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ṣe dáadáa. Ẹ bá mi kí àwọn ará ilé pé kí wọ́n pé ó dàbọ̀. Ẹ sì bá mi kí wọn wípé kí wọ́n darapọ̀ mọ́ wa, kí wọ́n sì fi ọwọ́ sókè ní èdè Yorùbá wípé lórí ìkànnì Wa Kọ́ Yorùbá.
Ẹ.
Ṣé o, ó dàbọ̀. Kẹ́ darapọ̀ mọ́ Wákọ̀ Yorùbá, kẹ́ sì fọwọ́ sókè fún wa àti kẹ́ kọ̀ǹkan tẹ́ ẹ rò nípa fídíò yìí.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ ṣeun.